Laṣọ oge, owó laṣọ oge. Bí ò sówó, bí ò sówó, fáàrí ò sí o, owó laṣọ oge. Owó, owó àpè kánú kò kúdímọ̀ ní ego. Owó àgbẹ̀ni níyì lọ́jọ́ ẹ̀yà sọ ní di yẹpẹrẹ bórajò. Àìlówó lọ́wọ́ bàbá ìjáyà. Owó, owó la fi ń gbélé ayé, owó la fi ń ṣeun rere. Hypertension tó tó àìlówó lọ́wọ́ ò sí láyé. Èèyàn tí ó lówó lọ́wọ́ la máa ṣe ó pọ̀, ó pọ̀, ó pọ̀ káàkiri níbi tẹ́gbẹ́ tí ń ná dọ́là. Orí mi àfiré o, ẹlẹ́dàá mi, ìwọ ni mò ń ké sí o. Jẹ́ n rówó lò láyé tí mo wá, jẹ́ n rówó ná, jẹ́ n rówó ṣeun tẹ́gbẹ́ ń ṣe, mọ́ jẹ́ ń ṣàkóbàtà fẹ́gbẹ́ o.